Mrs. Tosin Ajíṣafẹ́ Àlùkò, ọlọ́jọ́ ìbí, happy birthday to you. Tosin, ìwọ mà ti lọ́lọ́run lẹ́yìn.
Wọn ò lè dá ẹ dúró.
Ọlọ́jọ́ ìbí, ìwọ mà ti lọ́lọ́run lẹ́yìn ẹ.
Wọn ò lè dá ẹ dúró.
Ìwọ mà ti lọ́lọ́run lẹ́yìn ẹ.
Wọn ò lè dá ẹ dúró.
Tósìn, ìgbà táyé sọ kó tán,
Olúwa gbéra wọn dìde.
Ìgbà táyé sọ kó tán,
Olúwa gbéra wọn dìde.
Ìwọ mà ti lọ́lọ́run lẹ́yìn ẹ.
Wọn ò lè dá ẹ dúró.
Chief Mrs. Tosin Ajíṣafẹ́ Àlùkò, Yèyé Ògè of Akure Kingdom. Olúwa, mo gbé ọ̀gá o. Olúwa, mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé.
Olúwa, mo gbé ọ̀gá o. Olúwa, mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé.
Chief Mrs. Tosin Ajíṣafẹ́ Àlùkò, ìyá ìbejì no shaking, Màmá Ṣídìí Bomi, Màmá Táyé Lolú, Màmá Kẹ́hìndé, ẹ bá mi lùlù ẹ fún. Ìjà wà, ìjà ò sí, ìjà wà, ìjà ò sí. Wọ́n lè gbé wá láti iwájú, wọ́n lè gbé wá látẹ̀yìn. Tósìn ló ṣe kì, Tósìn ló ṣe kì, Tósìn ló ṣe kì. Ìjà wà, ìjà ò sí, ìjà wà, ìjà ò sí. Wọ́n lè gbé wá láti iwájú, wọ́n lè gbé wá látẹ̀yìn. Tósìn ló ṣe kì, Tósìn ló ṣe kì, Tósìn ló ṣe kì. Ìwọ tó tàrò pé kò lè ní lárí. Ìwọ tó tàrò pé kò lè ní lárí. Kí ni bàbá ṣe Tósìn? Bàbá fàyè ẹ̀dá bíra o.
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 Chief Mrs. Tosin Ajíṣafẹ́ Àlùkò, ọlọ́jọ́ ìbí, ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kọ́kọ́. Ẹni ọdún bá bá láyé, ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday today. Celebrant, we wish you happy birthday. Ọmọ olókè ìnísà èdè ó ṣọ̀pọ̀ sí. Ọmọ àrẹ̀mọ lóde odò abùkèrè gidigbi àgbà. Ọmọ àgbédójúmọṣẹ́ àgbékùrẹ̀kẹ̀ mọ́lẹ̀. Ọmọ èwe òtù, ọmọ àròrò òjò. Ọ̀ṣùpá àgbáyékété ràn lókè tòkè ìṣàpẹ̀rùn tó di. Ọmọ onímùrókò kege òlá. Celebrant, we wish you happy birthday.